Ọlọ́run. Ìgbà tí bàbá yìí sọ̀rọ̀, ó ní ẹni àṣìlóore tí ọ̀ràn kí ló ní á ṣe? Àbá wá sí kàkọ́.
Afẹ́ wúre fún ni ìyá ṣe kúlẹ̀.
Bí a ṣe dúpẹ́ ní ọwọ́ Ọlọ́run.
Ọwọ́ yín náà gbogbo ìwọ yẹn.
Wúre lè yẹn gbogbo Táwọn náà bá ṣe tí wọ́n lọ sí mọ́ṣáláṣí wọn lọ dúpẹ́.
Ìyá dúpẹ́ lọ́wọ́ tiẹ̀ náà. Kí ni ìta dúpẹ́ lọ́wọ́ rẹ ni wípé ìwọ gàgà kan tó gbé ògo orun máa lẹ̀ kó tó gbéga kó gbé jáde. Àgbẹ̀kọ̀ wá wo àwọn tí ìṣẹ̀lẹ̀ náà tó ṣẹlẹ̀ sí. Ṣé bí wọ́n ṣe níyì? Ṣé bẹ́ẹ̀ náà ṣe níyì? Ọ̀ṣọ́ rẹ̀ ayé òní ti bọ́ mi. Ọ̀ṣọ́ rẹ̀ ayé òní ti bọ́ mi. Ọ̀ṣọ́ rẹ̀ ayé òní ti bọ́ mi. Iṣẹ́ tí Olódùmarè àti Rómalẹ̀ àti orí rẹ̀ tọ́rọ̀ ńlọ jẹ́. Torí pé ọmọ ìlú wo ni ọ́? Ọmọ Ìbàdàn. Ẹ̀mí lọ́wọ́ ló lé báyìí. Ẹ́ ọ̀ya ọ̀wọ́ ló lé parí. Ó sì bẹ̀rẹ̀ sí kí ògo Rómalẹ̀ ga. Àgbẹ̀kọ̀ nígbà tí ìṣòro sì dé, gbogbo àwọn awo àwọn ọmọlẹ̀ wọ́n dìde sọ̀rọ̀ gàdú wò dìde sí ìdí ìmọ̀tò pé kì í ṣe pé bọ́yá ìwọ lọ tàbí ṣe nǹkan yìí. Irúnmalẹ̀ ló lú ọ̀, ẹlẹ́dàá rẹ̀ ló lú ọ̀, ayé òní tó wá fi ọ̀ràn kò ní lọ́rọ̀ làá pa. Bọ́bà jẹ́ kí omi rẹ̀ ìrẹ̀wẹ̀sì mẹ́jọ òde bọ̀ ọ ẹsẹ̀ bẹ̀rẹ̀ ní o. Kí mo wí fún ọ, ọ ẹsẹ̀ bẹ̀rẹ̀ ní. Ibi tó wá lónìí láti wá ṣe ìdúpẹ́ yìí, kí ni nǹkan tí ń bẹ níbẹ̀ tí ó yẹ kéèyàn ò rí tó rí bíbà lónìí? Èyí ṣe máa wá ní àbí ò ṣe máa wá? Ẹ́ ó ṣe máa wá, má jẹ́ kí ẹsẹ̀ rẹ, má jẹ́ kó sì ní ibi báyìí. Ọlọ́run ẹsẹ̀ sọ fún ọ wípé òdì babaláwo ògùn ni tó ti yọ. Ògo rẹ yóò tó kú yọ o. Ògo rẹ yóò tó kú yọ o. Ògo rẹ yóò tó kú yọ o. Àtẹnudó yóò lè sí ọ lórí o. Ọwọ́ ọ̀dẹ̀ sí ọ. Gbogbo àwọn tí wọ́n wá nílẹ̀ tí ẹ ń tó ogun jọ̀ ọ́. Àwọn òkùnkùn wọ́n lé Olódùmarè ní ọwọ́. Tó ti yé ní ìsinyìí, ìdájọ́ Olódùmarè ènìyàn lọ rèé bá wọn. Gbogbo àwọn èèyàn rẹ, bàbá àti ìyá àtàwọn ẹbí rẹ, gbogbo pátíkálukú kó Olódùmarè rí tó ti yọ. Wọ́n ní bí ẹ bá máa ṣẹ́ jẹ́, oníṣẹ́ ni wọ́n jẹ́. Bí wọ́n máa jẹ́ ńkọ́, wọn àjọlùsẹ̀. Èmi ò ní bí sí àkànlẹ̀ kí n jíṣẹ́ ẹja. Iṣẹ́ làwa ti ṣe kíni, làwa ti jẹ́ níran àwa. Iṣẹ́ tó Lódùmarè rọ tẹ́lẹ̀ dáràn rọ ìlọ̀ ń jẹ́. Àjẹdọ́jú alẹ́ ló sì jẹ, àjẹyè náà jẹ gbogbo òní mọ́. Àwọn babaláwo tó yẹ kó súnmọ́ tó sún àbí ṣé gbogbo àti ẹ̀dìdẹ fún ọ mélòó lọ́mọ àánú wọn tẹ́lẹ̀tẹ́lẹ̀ ẹ́ ṣùgbọ́n ní ìsinyìí orí wọn àbó orí wọn torí pé iṣẹ́ tí ń rán ọ ìlọ jẹ́ òsìsì jẹ́ gbogbo òní mọ́ ọ, gbogbo òní mọ́ ọ, gbogbo òní mọ́ ọ, ẹ̀làbọ̀ ẹ̀làbọ̀ ẹ̀làbọ̀.
Ìtàn síbẹ̀ o. Nígbà tá a ní ajá tó lọ sílé ẹkùn, ẹkùn pàjẹ, àwọn tó lọ bẹ̀, ó fi lánu, ọ̀gọ̀dọ̀ tó àyè tó lọ bẹ̀. Kí ló jẹ́ kó lọ tó fi bọ̀? Orúbọ, ó ṣètùtù ní láti dálé ayé.
Ètùtù.
Ètùtù láti dálé ayé bàtà àṣẹ bá a ṣe báyé mọ́ láyé darúgbó. Láti ẹ̀wà wípé Nàìjíríà gangan ló fi darúgbó. Àkànṣe ìwúre máa wáyé fún Ifátìmílẹ́yìn ta ni Ọlọ́run. Nítorí pé ìtọ́ dára ìwúre ní fẹ́, ìtọ́ tó dára nídàkejì ìwúre náà ni. Ó fi àsìkò ìfẹ́ sí aṣáájú ìjọ olóyè Ifáṣẹ̀san Ọ̀jẹ̀kúnlé láti wá sí àkànṣe ìwúre fún Alọ́lọ́. Adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run Elédùmarè o.
Lẹ́yìn Adékọlá, àwọn ènìyàn tó wọ ẹ débẹ̀ àbọ̀ dúpẹ́. Ìbálẹ̀ tá a ti lóore tó dúpẹ́ ní Áfíríkà lọ́yìn báwo lórí ní òní mà Adébáfò lọ ìbáwọn alájà ẹlẹ́rìí jẹ́ ẹlẹ́rìí mo wà dúpẹ́ tèmi tá a bá ṣe lóore ọ̀pẹ́ làdú ọwọ́ àdúpẹ́ tèmi. Adúpẹ́ lórí arákùnrin wa, èèyàn wa, ẹni wa, awuyewuye oríṣiríṣi ló wáyé. Ṣùgbọ́n adúpẹ́ pé tí irúnmọlẹ̀ ló ṣẹ. Adúpẹ́ pé Elédùmarè ló ṣẹ. Elédùmarè ò ní fi ọ́ sáhàmọ́ aráyé láéláé. Àwọn èèyàn ló ṣe sí wọn. Olódùmarè ní òkè sí ẹni àhámọ́. Abẹ́ ọlọ́ Elédùmarè ní orí Fátìmẹ́lẹ́yìn Adégbọlá pé èyí tí ojú ẹ rí wọn ó ní ìṣòro tó rí láyé rẹ̀. Ó ní báwọn oníṣòro kankan mọ́ láéláé. Ifá ní agẹdẹgbẹ oṣù màrè